Ìyá tèmi àjídé rí wá sí arábá bí. Ẹ̀rà ní kí ẹ. Ìyá Bọ̀dé, ìyá Bọ̀dé. Èèyàn tàbí Kẹ́mi ẹ̀rà. Ìyá Bọ̀dé. Èèyàn tàbí Kẹ́mi ẹ̀rà. Ìyá Bọ̀dé. Ìyẹn lọ́wọ́ ẹ̀rà. Ìyẹn lọ́wọ́ ẹ̀rà. Àjíkẹ́ Àdé. Ìyá Bọ̀dé. Eléyìí lọ́wọ́ tèmi àyè wá sí ìwà ẹ̀rí ọ̀kì. Nínú ilé wa àkí ẹ, òkú ilé ní màmá ẹ. Ìwọ náà wà á dàgbà, wà á dògbò, kò ní kú ní kékeré. Bó o bá wá dàgbà tó dògbò, ọba ṣerú ẹ fún ẹ o, ìyá Bọ̀dé. Ẹ tàbí kí ẹ, ìyá Bọ̀dé. Emmanuel tàbí kí ẹ, ìyá Bọ̀dé. Àjíkẹ́ ní kí ẹ, ìyá Bọ̀dé. Ẹ rà mí, ẹ rà mí. Ayatollah ayé fújì, ẹ rà mí. Ẹ̀rẹ̀ àjíkẹ́ nù ẹ rà mí, ẹ rà mí. Wọ́n kò ní kí ẹ. Sábà ọkọ̀ yìí. Àìsà òkòjì kò sí ìgbà. Kò sí dákẹ́rù rẹ̀ wúrẹ̀. Ọmọ àbúrò rẹ̀ tó ní ìgbà. Ọmọ ọba níjà wúwo rẹ̀. Ìyá àbọ̀jọ́, ìyá àbọ̀jọ́. Gají, ó dẹ̀ kú òní, Gají, ó kú òní. Ọmọdé wọn lọ sáyé ìwọ ní ẹ̀mí rẹ̀. Ikú ṣe nǹkan olówó ìkàlẹ̀. Ọkọ̀ ẹ̀yìn ìgbé ìṣẹ̀lẹ̀ iná. Ẹ̀yà kìsì kù àkàlẹ́ ẹ̀dẹ́ mi. Ẹ̀yà kábíyèsí òòlù mi. Ọmọkùnrin ọ̀rọ̀ wà sí mi àwọn ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Ọmọ aláàbò lè sẹ́yìn náà. Àbò! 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 Ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Ẹ̀kùn lé ọ̀pọ̀ aláṣẹ̀tò. Edo State, Mama Babalola Ajayi, Ajayi ní Jackson, Mọ́dá Adébáyọ̀ Joseph Okuro, Mọ́dá Princess Alice, Ìyábọ̀ tó kárí Òjó. Grace Baby, Nigerian Minister, Marketing Manager.
Òkú àdúgbò ló ti kì í ṣe sọ fọ́kálẹ́. Point of correction. Ìyàwó àdúgbò sùúrù ló jẹ́ wúwo. Iṣẹ́ láfẹ́ ní ṣùlọ́kà ó Àyìndé ní wàásù. Ó ti dìyàwó wa níjẹ̀bú Òde. Òṣùwọ̀n tó ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti lọ́kọ tuntun, Àyìndé ní wàásù. Orúkọ ọkọ ẹ̀ ló yẹ kó máa jẹ́. Ló fi jáyà wá nílé ọdún oṣù níjẹ̀bú Òde. Ìṣọ̀kan ajíná fún ẹ̀jẹ̀ tọ́jú bọ́dà mi òbí oṣù kò bá délé. Chíkẹ́ mi, Chíkẹ́ mi ìsáyà, ìyẹ́jì rẹ̀ ooo. Yusuf àgùkù máa ń má lóṣù Olúwa ò ní jẹ́. Àyìnlá ẹni pé òkú o nílẹ̀ yìí o, yéé òyìnbó àpòyẹyẹ ló wà. Ànábì gbogbo Mushin. Ẹ má kọjú jù, ẹ dúró ní rẹ́kọ̀dù. Ànábì gbogbo Mushin. Ìjọpọ̀ máa máa jẹ́ ní Dìsẹ́mbà. Ànábì gbogbo wa ni. Ànábì gbogbo wa ni. Ẹlẹ́yìí jù àánú. Ẹlẹ́yìí jù àánú. Èèyàn ti kẹ́ ànábì. Èèyàn ti kẹ́ ànábì. Èèyàn tí wọ́n lóbi ṣàkírù. Ànábì gbogbo wa ni. Yusufu ti gbogbo wa ni. Yusufu ti gbogbo wa ni. Àìlá ó pọ̀. Ànábì gbogbo wa ni. Gúdẹ̀ fún àìlá ó pọ̀. Ànábì gbogbo wa ni. Kì í ṣe ti Mushin nìkan. Gbogbo Mushin ló ti mọ̀. Gbogbo Èkó ló ti mọ̀. Gbogbo Nàìjíríà ló ti mọ̀. Abẹ́rẹ́ gbogbo ilé ló ti mọ̀. Àkọ́kọ́ gbogbo ilé ló ti mọ̀. Yusufu ti gbogbo wa ni. Yusufu ti gbogbo wa ni. Ẹ̀yin ọmọ Mushin lápapọ̀ ibi yòówù kẹ́lẹ́ wà ẹ̀kẹ́ èkó délé. Ẹ jẹ́ kí rẹ́kọ̀dù jáde lọ. Ẹ̀yin ọmọ Mushin tó parí ibi yòówù kẹ́lẹ́ wà ẹ̀kẹ́ èkó délé. Àmọ̀kẹ́ adé ayaba, Àmọ̀kẹ́ adé ayaba. Olúwa yóò fi jù. Láti bá tù mí, láti bá tù mí. Àyìndé mọ́rọ́ lápò Àyìnkẹ́. Ọlọ́run sẹ́kún mi dẹ̀rín, ó ti rọrùn lápò. Ìyàkó máa ní ẹ̀ẹ́dẹ̀ àdé orí ọ̀gbìn.
Kò máa ní ẹ̀ka. Jẹ́ kó máa kú ẹ̀ o. Èébú oṣó. Jẹ́ kó máa kú ẹ̀. Èébú oṣó. Ó ti lóhùn rọ́pò Àyíkẹ́. Olóhùn rọ́pò Àyíkẹ́ ọ̀kìn. Olóhùn rọ́pò Àyíkẹ́ ọ̀kìn. Olóhùn rọ́pò Àyíkẹ́ ọ̀kìn. Olóhùn rọ́pò Àyíkẹ́ ọ̀kìn. Jẹ́ kó máa kú ẹ̀ o. Èébú oṣó. Ọlọ́gbọ́n gbé ẹ̀yẹ máa ṣe tí ó ṣì bọ̀ wá àìlèkú àṣìlú alábàágbé. Ìgbò kwọ́nù kwọ́ kwọ́nù kwọ́nù wọ́n sì wọ́n kọ́. Yes, Chukwu Yes, Nigeria Breweries, West Baby. Yes, ògbòdà ti parí, ọkùnrin nínú. Ògbòdà ti parí o, ọkùnrin nínú. Ìyábọ̀ Òjó mi dúpẹ́. Gbogbo ṣòkì parapọ̀, Ìyábọ̀ bẹ́ẹ̀ ni dúpẹ́. Àyè ọkọ màmá mi Àìṣà kùkù sí ní ìlú. Àìṣà ọmọ ojú ṣàpọ̀lá ọkọ̀ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ojú ṣàpọ̀lá ọkọ̀ ní Ìjẹ̀bú Òde. Ọ̀nà Àìṣà, Àìṣà. Ṣàpọ̀lá ọkọ̀ ní Àìṣà. Ọmọ mi jáde kò wúlò Àìṣà. Ọmọ mi jáde kò wúlò. Ọmọ mi jáde kò wúlò. Aya Musiliu ayé ìdàgbé. Aya Musiliu ayé ìdàgbé. Olórí national ní Lagos State, Àyìndé ní Musiliu. Obìnrin tó kó sóòrò ṣètò. Ẹ̀ka ìgbé Musiliu ayédáadé. Olú ọmọ wà á pẹ́. Èmi ni mo kọ́ ní náà nígbà kan. Kúkú sí ní Ayédáadé. Kò sábà lóṣòdì. Nísìnyí báyìí, ọba ní ìlú Òṣòdì o. Gbadéwọ̀lú number one. Gbadéwọ̀lú mi àkọ́kọ́.
Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo darí ẹ̀ fún wọn araba mi. Ìgbà yẹn làwọn tó sùn. Ìwọ́n jí kalẹ̀ ọba nínú owó ṣòro ẹsẹ̀ ìtọ́jú wípé. Kò sọ́mọ́ lọ́sọ̀dì
Olú ọmọ sábà ní.
Kò sọ́mọ́ lọ́sọ̀dì o.
Olú ọmọ sábà ní.
MC Musiliu. MC
Musiliu.
Kò sọ́mọ́ lọ́sọ̀dì.
Olú ọmọ sábà ní.
Ẹ wá wọ àdúrà mi. Mùsùlùmí wà pé ó. Àwọn ọlọ́sọ̀ lọ́sọ̀dì. Bàbá àdúgbò ọmọ lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Bàbá wà lórí lọ́sọ̀dì. Ó ti bàbá wà lórí. Bàbá wà lórí lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Etí ló sí i.
Olú ọmọ sábà fẹ́.
Bàbá wà lórí lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Bàbá wà lórí ẹtí lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Àyìnbó nìyí.
Olú ọmọ sábà fẹ́.
Àìsà Akíndàmà lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Akíndàmà lọ́sọ̀dì.
Olú ọmọ sábà fẹ́.
Bàbá wà lórí àìdè ooo. Musiliu ọmọ ọmọ ọ̀dọ́ parẹ́rẹ́. Àyìnbó Musiliu Ayédáadé. Nǹkan kan ò ní ṣe é. Àyìnbó Musiliu ọmọ ọmọ fásiwájú. Ọmọ ọmọ fásiwájú. Èmi Àyìndé ní bàbá rẹ̀. Musiliu Ayédáadé. Àyìndé ọmọ bàbá ẹ̀.
Alábàágbé olú ọmọ òkè lọ. Máyégún jẹ́ náírà gbogbo lè kí ẹ.
Àyìndé ìwọ lọmọ bàbá ẹ̀.
Alábàágbé olú ọmọ òkè lọ.
Báyọ̀ tó
Jẹ́ náírà gbogbo lè kí ẹ.
Àyìndé gbogbo lẹ́yìn ẹ̀ o.
Gbogbo lè kí ẹ.
Àyìndé Musiliu gbogbo lẹ́yìn ẹ̀ o.
Gbogbo lè kí ẹ.
Èmi náà kí ẹ.
Èmi náà kí ẹ.
Àìsà èmi náà kí ẹ o.
Èmi náà kí ẹ.
Èmi náà kí ẹ o.
Èmi náà kí ẹ.
Gbogbo ní Lagos gbogbo lẹ́yìn ẹ.
Gbogbo lè kí ẹ.
Gbogbo tí ní Lagos gbogbo lẹ́yìn ẹ o.